Alẹ́ ẹ̀kọ́ àtòrọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ti fi ìdájọ́ rẹ̀ pamọ́ sínú ẹjọ́ tí agbẹjọ́rò àgbà ti orílẹ̀‐èdè yìí, Lateef Fagbemi SAN, gbé kalẹ̀ lẹ́yìn tó ń jà fitafita pé kí ilé ẹjọ́ fún àwọn ìjọba ìbílẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà náà ní òmìnira ní kíkún. Akọ̀ròyìn wa Austin Anyebe jábọ̀ ìròyìn wípé èyí jẹyọ lẹ́yìn tí àwọn ẹgbẹ́ tó ń gbé ọ̀rọ̀ òmìnira ní kíkún fún àwọn ìjọba ìbílẹ̀ yìí gba ìkọ̀wé ìkẹyìn wọn lórí ọ̀rọ̀ náà. Ètò ìṣúná owó tí wọ́n ṣàfikún rẹ̀ tọdún 2024 léyìí tí wọ́n dábàá yóò di ohun tí wọ́n yóò fi ṣọwọ́ láti gbé e kalẹ̀ láìpẹ́ sí ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀ fún ìfọwọ́sowọ́pọ̀, léyìí tí wọ́n yóò sì tún gbé e lọ sí ọ̀dọ̀ ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè fún ìbójúwò. Mínísítà fún ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé, Àtíkù Bàgúdù, ń ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tí ó ń ṣe àdéhùn pẹ̀lú ìgbìmọ̀ àpapọ̀ ilé aṣòfin àti ilé ìgbìmọ̀ àpapọ̀ àwọn aṣojúṣòfin lórí ètò àti ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Akọ̀ròyìn wa Lami Ali ń ló jábọ̀ ìròyìn yìí. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ ẹ ti rọ àwọn olùkópa, ìyẹn àwọn ẹni tí ọ̀rọ̀ kàn, láti lo àpérò ìmọ̀ ẹ̀rọ gáàsì ilẹ̀ adúláwọ̀, ìyẹn Africa Gas Innovation Summit, tí í ṣe àpérò ọlọ́jọ́ 2 yìí, láti wà pẹ̀lú àwọn ìlànà tó múnádóko láti fẹsẹ̀ ilé-iṣẹ́ gáàsì múlẹ̀ ilẹ̀ adúláwọ̀. Wọ́n wá pé lílo àǹfààní afẹ́fẹ́ gáàsì gẹ́gẹ́ bí ohun tí ó lè fa ìdàgbàsókè ìdúróṣinṣin, ìgbéga àti ìdàgbàsókè ọrọ̀ ajé àti ìṣàkóso àyíká káàkiri ilẹ̀ náà, léyìí tó sì gbọ́dọ̀ jẹ́ ohun tó mumi lọ́kàn ẹni. Akọ̀ròyìn wa Lydia Samson lóníròyìn tó bá wọn wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Akọ̀wé àgbà tẹ́lẹ̀ rí fún àwọn orílẹ̀-èdè tó gba òmìnira lọ́wọ́ ìjọba Gẹ̀ẹ́sì, ìyẹn Commonwealth, Olóyè Emeka Anyaoku, ti pè fún àfikún òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ó pe ìpè náà níbi àpérò kan èyí tó wáyé ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2024, ìyẹn June 12, nílùú Èkó. Akọ̀ròyìn wa Diana Ajali lóníròyìn tó jábọ̀ ìròyìn yìí. Ó kù wákàtí díẹ̀ fún ìbẹ̀rẹ̀ iṣẹ́ hájì ṣíṣe tọdún 2024. Bíi mílíọ̀nù 1.5 àti 200 àwọn arìnrìn-àjò ilẹ̀ òkèèrè ni wọ́n ti dé sí ilẹ̀ Saudi Arabia fún iṣẹ́ ọ̀ranyàn ṣíṣe náà. Ó lé ní 60,000 àwọn arìnrìn-àjò tí wọ́n rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Mecca láti ilẹ̀ Nàìjíríà ni wọ́n ti ṣetán wàyí láti kúrò ní Mùnà, tí wọ́n sì ti múra sílẹ̀ fún ọjọ́ Àràfá lẹ́yìn tí wọ́n ṣètò rẹ̀ fún ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí, ọjọ́ 15 oṣù kẹfà ọdún 2024. Akọ̀ròyìn wa Jamilu Ibrahim ni oníròyìn tó bá wọn wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Níbí ni a ó ti máa mẹ́nu dúró fún ti ìròyìn wa fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.